Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ìmọ́lẹ̀ TV káàkiri àgbáyé tẹ́ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá. Orúkọ mi náà ni Adébáyọ̀ Josiah Abíọ́lá tí gbogbo yẹn mọ̀ sí Ọjàsọpẹ́, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ìmọ́lẹ̀ Newspaper TV and Online Radio. A kí yín fún ìfẹ́ tẹ́ fi hàn sí wa láti máa bá wa ra àwọn ohun gbogbo tá à ń gbé jáde, pàápàá jùlọ ìwé ìròyìn Ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń follow, tẹ́ ń like Ìmọ́lẹ̀ TV, àmọ̀rírì ibi gbogbo tẹ́ ti mú, tẹ́ fi ń ra data, tẹ́ fi ń ra ìwé ìròyìn wa, lágbára Ọlọ́run àgbà náà ò ní wọbẹ̀. Ohun tá a tún mú wá fún yín lákòókò yìí, òun náà ni wípé a fẹ́ kẹ́ ẹ túbọ̀ máa gbé wa lárugẹ nípa àwọn iṣẹ́ tá à ń ṣe, tá a yàn láàyò. Ohun àkọ́kọ́ òun náà ni ìwé ìròyìn wa tó ń jáde lóòrèkóòrè. Bó bá ṣe ń jáde, a fẹ́ kẹ́ ẹ máa bá wa fìfẹ́ rà, a fẹ́ kẹ́ ẹ máa gbárùkù tì wá, a fẹ́ kẹ́ ẹ ran iléeṣẹ́ yìí lọ́wọ́. Bẹ́ẹ̀ sì ti ń ṣe bẹ́ẹ̀, ògo àwọn ọmọ tiyín náà kò ní wọ̀ mí, bẹ́ẹ̀ ni kò ní wọ̀ òkun. Bákan náà lórí ti online TV èyí tí a ti ń gbé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ jáde tí ẹ ó máa rí lórí móhùnmáwòrán, lórí rédíò tẹ́ ó máa rí wa gbọ́, lórí TV tẹ́ ó máa rí wa wò, online ní gbogbo àgbáyé lẹ ti láǹfààní láti máa wò wá lórí YouTube Ìmọ́lẹ̀ TV Yorùbá, lórí Facebook Ìmọ́lẹ̀ TV Yorùbá. Bákan náà tẹ́ bá fẹ́ gbọ́ wa lórí rédíò wa, ẹ lọ sí Zeno FM, ẹ kàn tẹ́ sí Ìmọ́lẹ̀ TV rédíò, kètèkètè lẹ́ ó máa rí wa gbọ́. Àǹfààní wá wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bóyá ẹ fẹ́ sòkú àgbà, ẹ fẹ́ sọ ayẹyẹ ọjọ́ ìbí, ẹ fẹ́ ṣe ìṣílé, ẹ fẹ́ ṣe ayẹyẹ òmìnira fún àwọn ọmọ yín, ẹ fẹ́ ṣètò ìgbéyàwó, àǹfààní wà fún yín láti pè wá tá ò bá yín gbé jáde. Bí ètò yẹn bá ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, gbogbo ayé ni ó máa rí yín wò, gbogbo ayé ni ó máa rí yín gbọ́. Bákan náà àǹfààní wà láti gbé red carpet wa wá. A lè gbé àwòrán yín sára àwọn aṣọ àbí bánà tẹ́ fẹ́ lò. Àwọn èèyàn tẹ́ bá pè lọ́tùn lósì, àwọn ìkànlú, àwọn èèyàn ńláńlá tẹ́ bá pè, a ó láǹfààní láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àìrú èèyàn wo, ìyàwó lẹ́ẹ̀kọ́ sí wọn, oore ọ̀fẹ́ yìí wà. Bákan náà tí ẹ bá nílò fọ́tò àti fídíò tí ẹ fẹ́ ká bá yín ṣe photo book, oríṣiríṣi fọ́tò tí ẹ bá fẹ́ ká bá yín yà àti àwọn nǹkan mìíràn. Bákan náà tí ẹ bá fẹ́ tẹ̀wé lóríṣiríṣi, digital printing à ń ṣe nílé iṣẹ́ Ìmọ́lẹ̀. Bóyá ẹ fẹ́ kọ nǹkan sára sọ, ẹ fẹ́ ṣe banner, ẹ fẹ́ ṣe poster, ẹ fẹ́ ṣe flyers, àwọn nǹkan tó jẹ́ títẹ̀, ilé iṣẹ́ Ìmọ́lẹ̀ a ó bá yín ṣe. Bákan náà lórí Ìmọ́lẹ̀ TV tí ẹ bá fẹ́ wò wá ní gbogbo ìgbà, àwọn programs tá a ti ṣe, ẹ ó lórí ọ̀fẹ́ láti máa wò ó. Iléeṣẹ́ wa wà ní àdójúkọ Faith Hospital, Nitel Road, Takí, Ògbómọ̀ṣọ́. Ẹ lè pè mí sórí 08036956116, 08036956116. Bákan náà ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti olórin, orí ọ̀fẹ́ wà fún yín láti wá ṣe recording yín lọ́dọ̀ wa. Àǹfààní wà fún eléyìí ní owó péréte. Òun kọrin ni, ó jẹ́ eléré orí ìtàgé ni, ó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni, tó fẹ́ ká ràn ọ́ lọ́wọ́ láti gbé ẹ̀bùn rẹ lárugẹ kí gbogbo ayé gbọ́, àǹfààní wà fún ọ láti kàn sí wa ní orí agbágbé tàbí lórí nọ́mbà yìí tàbí sí iléeṣẹ́ wa láti wá. Bákan náà a nílò alágbàtà, àwọn akóròyìnjọ àti àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù láti bá wa ṣiṣẹ́ pọ̀ káàkiri àgbáyé, àwọn tó ń lè máa fún wa ní ìròyìn yàjóyàjó, a fẹ́ kẹ́ ẹ kàn sí wa. Bákan náà gbogbo ẹ̀yin tí ẹ bá ní ìròyìn yàjóyàjó àbẹ́ gbọ́ nǹkan lápàtàn lápàsì yín lágbègbè ibi tẹ́ ẹ wà, tẹ́ fẹ́ kí ìwé ìròyìn Ìmọ́lẹ̀ kó gbé jáde àbí ká gbé jáde lórí TV wa, ẹ lè kàn sí wa lórí 08036956116. Bákan náà ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ́ṣẹ́ ọwọ́ lóríṣiríṣi, àǹfààní wà fún yín láti kàn sí wa nílé iṣẹ́ Ìmọ́lẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa, bẹ́ẹ̀ tí ń bá wa ra ìwé ìròyìn wa, bẹ́ẹ̀ tí ń wo àwọn ohun tá à ń gbé jáde nínú TV wa. Gbogbo ohun tẹ́yin náà ń bẹ Ọlọ́run fún, Ọlọ́run á ṣe fún yín ní ìrọ̀rùn. Ẹ ṣé púpọ̀ bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Adébáyọ̀ Josiah Abíọ́lá tí gbogbo yẹn mọ̀ sí Ọjàsọpẹ́, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ìmọ́lẹ̀ Newspaper Online TV and Radio.